Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ti Ìwọ̀ Oòrùn àti Àárín Gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Ìtùnú Ayébọ̀. Orí ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lé òwúrọ̀ yìí ni Ísírẹ́lì la òkun já. Ṣùgbọ́n kí a tó bọ́ sínú ẹ̀kọ́ yìí, a ní àwọn orin tí a fẹ́ kọ. Orin kìíní tí a fẹ́ kọ ni a máa rí nínú ìwé Ṣọ́ra Gbàdúrà wa. Orin 1, 2 àti 0, wọn ò máa tẹ̀lé Jésù. A máa kọ orin náà lẹ́yìn tí aludùrù wa bá fún wa ní ohùn orin náà. Lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ wọ́n máa tẹ̀lé Jésù lọ́jọ́jọ́ lọ́nà mi, wọ́n máa tẹ̀lé Jésù. Lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ wọ́n máa tẹ̀lé Jésù lọ́jọ́jọ́ lọ́nà mi, wọ́n máa tẹ̀lé Jésù. Orin kejì tí a máa kọ nínú ìwé Ṣọ́ra Gbàdúrà wa ni 1, 9 àti 7. Orin la máa kọ kí a tó lọ gbàdúrà. Kò sí ìṣòro fún ọ, kò sí ìṣòro fún ọ, rárá Ọlọ́run, kò sí ìṣòro fún ọ. Àmín. Ó yẹ jẹ́ ká dìde dúró kí a di ojú wa ká gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, adúpẹ́, a yìn orúkọ mímọ́ yín lógo fún àánú yín tí ẹ fi pa wá mọ́ títí di àkókò yìí. Olúwa, ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Ǹjẹ́ bí a ṣe ń lọ sí inú ẹ̀kọ́ wa báyìí, ayérayé, ẹ jọ̀ọ́, ẹ wá kọ́ wa ní ẹ̀kọ́ yìí. Ẹ wá gbin ẹ̀kọ́ yìí sí wa ní ọkàn. Ẹ jẹ́ kó ṣe wá ní ire. Ẹ jẹ́ ká jẹ́ olùṣe ẹ̀kọ́ náà, kí gbogbo ògo èèyàn ńlá kí ó jẹ́ tiyín, kí ìbùkún ọ̀run kí ó jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí, orí ẹ̀kọ́ wa ní Ísírẹ́lì la òkun já. A máa rí ẹ̀kọ́ wa kà nínú Ẹ́ksódù orí 14 ẹsẹ̀ 1 títí dé 31. Ṣùgbọ́n kí a tó lọ sí àwọn ibi kíkà wa, a wá ní ìwé pélébé lọ sílé kí a lè kọ́ àkọ́sórí wa, èyí tí í ṣe "Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú." Ìrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 1. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká jọ kà pọ̀ o lẹ́yìn ení èjì ení èjì. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ìrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 1. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Ẹ́ksódù orí 14 láti ẹsẹ̀ 1. Olúwa sì wí fún Mósè pé, ẹsẹ̀ 2, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọn kí ó darí, kí wọn kí ó sì dó sí iwájú Pihahirotu lé agbede méjì Migdolu òun òkun, níwájú Baal-Ṣefoni, lọ́kọ̀ọ̀kan rẹ̀ lé ẹ̀bá òkun ni kí ẹ̀yin kí ó dó sí. Ẹsẹ̀ 3, nítorí tí Fáráò yóò wí ní ti àwọn ọmọ Ísírẹ́lì pé, wọ́n há ní ilẹ̀ náà, ijù náà sé wọn mọ́. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 13. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́, kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín lé òní. Nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí lé òní yìí, ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 16. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè, kí ìwọ kí o sì na ọwọ́ rẹ sí ojú òkun, kí ó sì yà á méjì. Àwọn ọmọ Ísírẹ́lì yóò sì la àárín òkun náà kọjá ní ìyàngbẹ ilẹ̀. Ẹsẹ̀ 21. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun. Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà, ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Ẹsẹ̀ 22. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ, omi sì ṣe òdì sí wọn lí ọwọ́ ọ̀tún.
Omi sì ṣe odi sí wọn lé ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a sì fi sí ẹ̀gbẹ́ wa o. Ẹ̀yin ọmọdé, àwọn wo la fẹ́ kẹ́kọ̀ọ́ nípa wọn lówùúrọ̀ yìí o? A fẹ́ kẹ́kọ̀ọ́ nípa àwọn ọmọ Ísírẹ́lì àti bí Ọlọ́run ṣe fún wọn ní ìṣẹ́gun lórí àwọn ará Íjíbítì. Ṣáájú àkókò yìí, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń gbé ní àárín àwọn ará Íjíbítì. Ṣùgbọ́n ní àárín wọn tí wọ́n ń gbé yìí, ṣe ni àwọn ará Íjíbítì ṣe ni wọ́n fi wọ́n ṣe ẹrú ní ilẹ̀ wọn. Ṣe ni wọ́n fi wọ́n ṣe ẹrú ní ilẹ̀ wọn. Ṣùgbọ́n nígbà tí àkókò tó tí Ọlọ́run máa gba àwọn ọmọ Ísírẹ́lì là kúrò ní ọwọ́ àwọn ará Íjíbítì, Ọlọ́run wá sọ fún Mósè pé lóru ọjọ́ yẹn o, òun lòun máa gbà wọ́n kúrò ní inú oko ẹrú tí wọ́n wà ní ilẹ̀ Íjíbítì. Bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí tọ́ wọn lọ ní ọ̀nà yẹn nìyẹn, ọ̀nà tí àwọn fúnra wọn kò mọ̀. Ẹ jẹ́ kí a wòkè, ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká wòkè o, ká wo bí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe ń jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Tí a bá wo wájú wa, a rí Mósè. Mósè ló wà ní iwájú wọn yẹn. Mósè ló wà ní iwájú wọn tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n sì ń tẹ̀lé. Nígbà tí wọ́n dé ibì kan, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ará Íjíbítì wọn ò fi wọ́n sílẹ̀ o, pẹ̀lú bí Ọlọ́run ṣe ti kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Íjíbítì yẹn, àwọn ará Íjíbítì ò fi wọ́n sílẹ̀, ṣe ni wọ́n tún ń lépa wọn. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n dé ibì kan. Níbo ni wọ́n dé o? Wọ́n dé ibi Òkun Pupa. Ẹ jẹ́ ká wòkè ká wò wọ́n o. Wọ́n dé Òkun Pupa. Ìgbà tí wọ́n dé Òkun Pupa, tá bá wòkè, a máa rí bí wọ́n ṣe dé Òkun Pupa. Ìgbà tí wọ́n dé Òkun Pupa yìí, wọ́n wò pé báwo làwọn ṣe máa kọjá. Ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn ọmọ Íjíbítì wọ́n ń lé wọn bọ̀ lẹ́yìn. Bí Mósè ṣe gbàdúrà sí Ọlọ́run nìyẹn. Ọlọ́run wá sọ fún Mósè wípé kó lo ọ̀pá ọwọ́ ẹ̀, pé kó na ọ̀pá ọwọ́ ẹ̀ sí inú òkun yẹn. Tá bá wòkè, a máa rí bí Mósè bó ṣe na ọ̀pá yẹn tó nà án sí iwájú Òkun Pupa. Ìgbà tí Mósè, ìgbà tó na ọ̀pá yẹn síwájú Òkun Pupa, kí ló ṣẹlẹ̀ sókun Pupa o? Ẹ̀yin ọmọdé, Òkun Pupa pín sí méjì. Omi wá dúró bí ògiri ní apá ọ̀tún wọn. Omi tún dúró bí ògiri ní apá òsì wọn. A wá rí àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ń rìn ní ìyàngbẹ ilẹ̀. Tá bá wòkè, a máa rí wọn. A ti rí bí omi ló dúró ní apá ọ̀tún yẹn o, omi tún dúró ní apá òsì wọn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wá yan lọ ní ìyàngbẹ ilẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ará Íjíbítì bí wọ́n ṣe ń lé wọn yẹn, wọ́n ti rò wípé bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe kọjá ní inú Òkun Pupa yìí, àwọn náà lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run mú kẹ̀kẹ́ wọn, Ọlọ́run yọ ẹsẹ̀ kẹ̀kẹ́ wọn, kẹ̀kẹ́ wọn wá wọ́ tuurutu. Ọlọ́run ti wá mú kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n kọjá ní ìyàngbẹ ilẹ̀ lọ sí òdì kejì. Bí àwọn ọmọ Íjíbítì náà, bí àwọn náà ṣe rọ́ọ̀lù ní pé àwọn náà máa kọjá nìyẹn. Ṣùgbọ́n ó mà ṣe o, Ọlọ́run wá sọ fún Mósè, ó ní kó na ọ̀pá yẹn padà o. Bó ṣe na ọ̀pá yẹn padà, ẹ̀yin ọmọdé, kí ló ṣẹlẹ̀? Ṣé ni Òkun Pupa ṣe ló padà sí bó ṣe wà tẹ́lẹ̀? Kí ló wá ṣẹlẹ̀ sáwọn ọmọ Íjíbítì tí wọ́n rọ́ọ̀lù? Àwọn ọmọ Íjíbítì ṣe ni wọ́n rọ́ọ̀lù Òkun Pupa yìí, ṣe ni omi bò wọ́n mọ́lẹ̀. Ẹ jẹ́ ká wòkè ká wò ó. A lè rí bí Mósè bó ti ṣe na ọ̀pá yẹn sí inú Òkun Pupa padà, tí omi yẹn tó wá padà. A lè rí àwọn ọmọ Íjíbítì bí wọ́n ṣe ń làkàkà nígbà tí omi yẹn ó ti bò wọ́n mọ́lẹ̀. A dẹ̀ lè rí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe ń wò wọ́n, bí àwọn ọmọ Íjíbítì bí wọ́n ṣe ń rì sínú Òkun Pupa. Ẹ̀yin ọmọdé, ní òru ọjọ́ yẹn, Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìṣẹ́gun lórí àwọn ọmọ Íjíbítì. Ẹ̀kọ́ ńlá ni fún wa nínú eléyìí o. Èyí túmọ̀ sí wípé nínú ìṣòro kíṣòro èyí tí a bá wà, ká má ṣe bẹ̀rù, yálà ká tọ̀ Ọlọ́run lọ, ká lọ gbàdúrà. Irú ìṣòro wo ni ẹ̀yin ọmọdé lè kóra yín sí? Irú ìṣòro wo ni ẹ lè bára yín? Ó lè jẹ́ bóyá nílé ìwé yín ni, bóyá ẹ̀kọ́ ìṣirò ó jẹ́ ohun tí ó jẹ́ ohun tó jẹ́ pé ó le, tó jẹ́ pé ẹ mọ̀. Ẹ kọ̀ lọ síwájú Ọlọ́run ni, Ọlọ́run jọ̀ọ́, wá kọ́ mi ní ìṣirò yìí, kò yé mi. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, tẹ́ bá gbàdúrà tọkàntọkàn yín, Ọlọ́run dẹ̀ máa ṣí ọpọlọ yín, ó máa jẹ́ kẹ́ mọ ẹ̀kọ́ ìṣirò yẹn. Ẹ̀kọ́ wo la tún rí kọ́ nínú ìṣẹ́gun tí Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì? Èyí ni wípé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Kí ni ohun tí ẹ ti ń retí láti ọ̀dọ̀ àwọn òbí yín?
Wípé kí wọ́n ṣe fún yín, ṣùgbọ́n ó dàbí ẹni pé àwọn òbí yín wọn ò lè fún yín ní àzíní kinní náà. Ẹ kàn lọ síwájú Ọlọ́run: Olúwa, mo fẹ́ kó o ṣe kinní yìí fún mi, pèsè fún àwọn òbí mi kí wọ́n lè pèsè fún mi láti lè ní nǹkan yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe o. Kò sí bí kinní yẹn, kò sí bó ṣe ga tó, Ọlọ́run máa pèsè ẹ̀ ni. Then ẹ̀kọ́ kẹta tí a tún lè rí kọ́ òun ni wípé kí a tó lè ní ìṣẹ́gun, kí a tó lè ní ìṣẹ́gun kankan lórí gbogbo wàhálà tó ń dojúkọ wá, a gbúdọ̀ ní ìgbàlà ọkàn wa. Ìgbàlà ọkàn wa ṣe kókó, nítorí pé Mósè ti ní ìgbàlà ọkàn ẹ̀, òun ni Ọlọ́run, òun ló ṣe lè gbọ́ títí ẹ̀, òun ni Ọlọ́run ṣe lè fún ní ìṣẹ́gun lórí àwọn ọmọ Ísírẹ́lì. Ìgbàlà ọkàn wa ṣe kókó. Tí a bá ní ìgbàlà Ọlọ́run nínú ọkàn wa, kò sí ohun tí a lè ṣe nípa agbára Ọlọ́run. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó bùkún fún ọkàn wa lónìí yìí o, kó wá gba ọkàn wa là lónìí. Ọmọ mélòó ló fẹ́ gbàdúrà kó rí ìgbàlà ní òwúrọ̀ yìí? Kí Ọlọ́run jọ̀ọ́ kó gbọ́ ọkàn gbogbo wa là, kó dẹ̀ fún wa ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà wa. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn o. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa lọ. Àkọlé orin náà ni Báwo ni Mósè ṣe kọjá Òkun Pupa. A máa kọ orin náà lẹ́yìn tí alùdùrú bá fún wa ní ohun èlò orin náà. Mósè mú orílẹ̀-èdè kan jáde lóko ẹrú. Ọlọ́run ṣe amọ̀nà wọn lọ́sàn-án àti lí òru. Ó fún wọn lí oúnjẹ látọ̀run wá, aṣọ wọn kò gbó, wọ́n dé Òkun Pupa. Báwo ni Mósè ṣe kọjá? Báwo ni Mósè ṣe kọjá? Báwo ni Mósè ṣe kọjá nínú Òkun Pupa? Ó wẹ̀ kọjá bí ọkọ̀ lọ́wọ́ bí ó fò kọjá òkun bí. Wọ́n gbé kọjá ní, báwo ni ó ṣe kọjá Òkun Pupa? Ọlọ́run ní kí ó na ọ̀pá rẹ̀ sínú Òkun Pupa. Òkun Pupa pín sí méjì, wọ́n kọjá ní ìyàngbẹ ilẹ̀. Àmín. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí orí ẹ̀kọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. Àkọ́rí ẹ̀kọ́ náà ni Ọlọ́run rán oúnjẹ sọ̀kalẹ̀ láti ọ̀run wá. A máa rí ẹ̀kọ́ wa kà nínú Ẹ́ksódù orí 16 láti ẹsẹ̀ 1 títí dé 36. Àkọ́sórí ni: Bí ẹ̀yin bá béèrè ohunkóhun lé orúkọ mi, èmi ó ṣe é. Ìhìnrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 14. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín. Ẹ jẹ́ ká dìde dúró kí a sì gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́, a yìn orúkọ mímọ́ yín lógo pé ẹ kọ́ wa ní ẹ̀kọ́ yìí. A dúpẹ́ fún àwọn ìbùkún èyí tí ẹ ti bùkún fún wa nínú ẹ̀kọ́ yìí. Olúwa, ẹ jọ̀ọ́ ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ò, ǹjẹ́ a ti kọ́ ẹ̀kọ́ náà? Olúwa, ẹ jọ̀ọ́ ẹ wá rí sí ọkàn wa. Ẹ̀mí tó ń gbàgbọ́, Olúwa, ẹ jọ̀ọ́ ẹ wá fi fún wa. Ẹ̀mí tó ń gbọ́ràn sí àṣẹ yín, Olúwa, ẹ jọ̀ọ́ ẹ wá fi fún wa. Ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà fún wa. Ẹ ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká jẹ́ alábùkún fún nípa ẹ̀kọ́ náà. Kí gbogbo ògo ìyìn ọlá kí ó jẹ́ ti yín, kí ìbùkún ọ̀run kí ó jẹ́ tiwa. Níkẹyìn kẹ́ ṣẹ̀mí wa yẹ fún ọ̀run. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín.